Olurotimi Timehin. We also have Alhaji Abdulsalam. We have so many people that are going to talk with us, but we are going to reduce it because of time. Again, before I draw the curtain, it is my pleasure to invite our amiable woman of substance. When you look back, you can see a building there. The woman that donated that building. Please say Inna Atena for her. She's around, but she doesn't want to be mentioned. Please kindly recite Inna Atena for her. Bismillahirrahmanirrahim. Inna Atena Kalikausa Fasalili Rabbika Wanihar. As yourself, to take care of yourself, shun ostentatious lifestyle. And all women of Aljana, please be a good ambassador of Islam, be a good ambassador of NASFAT. May Allah continue to strengthen you. May Allah continue to guide you. May Allah reward all your efforts in Islam, in this world and the hereafter. Alhamdulillah for everything. Dr. Timehin is here. Salam alaikum, sir. Also, I just want to mention that women of Aljannat, we have contributed a lot towards social development, towards educational development, and towards financial development of our human being. Alhamdulillah, Rabbil Alamin.
Mashallah.
Sallu ala Nabi Karim.
Sallallahu alayhi wa sallam.
Alhamdulillah, Alhamdulillah, Rabbil Alamin. Èmi ṣọpẹ́ fún Olúwa mi.
Èmi kan sára sọlọ́run ọba. Èmi kan sára sọlọ́run ọba. Èmi sọ fọ́lọ́run bó ṣeun ṣeun. Èmi sọ fọ́lọ́run bó ṣeun ṣeun.
Allahu Akbar. We thank Allah subhanahu wa ta'ala.
Ọba tí ò dójú àdúrà sí wa. Àwa sọ fọ́lọ́run pé ó ṣeun ṣeun. Mashallah. She has been on this from Sunday. It has not been easy, but Alhamdulillah Rabbil Alamin.
Alhamdulillah. Ìgbà tí ìyá wa Semiat, the women leader worldwide.
Alaja is appreciating the children. Alaja is appreciating all the children here present.
Allahu Akbar. Masha Allah. Ìgbà tí ìyá wa women leader worldwide tí wọ́n ń ka welcome speech wọn lọ́wọ́, òun ni chairman of the occasion, the Ọ̀túnba himself, arrives. Àwọn ni wọ́n ń bọ̀ yẹn.
Mashallah.
Wọn àdẹ̀ wá lásán, wọ́n tún wá pẹ̀lú ìyá wa Adésóyè, wọ́n jọ wà papọ̀ ni.
Alaja Rizkiya Afolashade.
We welcome the chairman of the occasion, the Otunba Alhaj Dawood Adegboyega Adesoye and his wife. Can we say Allahu Akbar?
Allahu Akbar.
Subhanallah walhamdulillah astaghfirullah.
La
Ká máa fi yẹn welcome wọn. Subhanallah walhamdulillah astaghfirullah.
La
ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah.
La ilaha illallah.
The chairman should please come. The chairman of the occasion, please come. You are most welcome, sir. Walhamdulillah astaghfirullah.
La ilaha illallah. Thank you very much, sir. You are highly welcome. Thank you very much.
Subhanallah.
Alhamdulillah.
Astaghfirullah. Ilaha illallah. We welcome
Let's shout Allahu Akbar.
Allahu Akbar. We welcome our chairman. We welcome the chairman of the occasion and his wife. We welcome Alhaj Daoud Adeboyega Adesoye, and our mother, Hajia Rizkiyat Afolashade Adesoye. You are most welcome, sir.
Mashallah. Thank you very much for coming.
Amen. Yeah.
Now, on that note, we want to give thanks to Almighty Allah. We want to appreciate Him. We want to recognize and appreciate the coordinator one of this great occasion. She has been on ground from, not from today. She has been working since last year to ensure that this program comes to stay, to ensure that this program is a success. Before then, let us recognize and appreciate the presence of our guest lecturer, the lecturer of today's program, our own imam, our Afa, our spiritual father, very humble to the core.
Alhamdulillah.
May Almighty Allah continue to be with you. I have the honor and the privilege to introduce Dr.
Allahu Akbar.
Saheed Timolurotimi Timeyin Tekbir.
Olúrótìmí Tìmẹ́yìn falyatafaddal mashkur. Allahu Akbar.
Kumolemo alimu wa fi tebujila, kadalimo alimu ayekuna rasula.
Bismillah.
Subhanaka Allahumma gera lama alimalam rabbil kalami kuruna liwula.
That is the popular Dr. Saheed Olúrótìmí Tìmẹ́yìn.
Mashallah. Mashallah.
Táwọn yẹn bá ń ṣe wá sí bí ìgbà téèyàn gbọ́ wá sí rí láyé ni.
Àlékún dárájà. Bẹ́ẹ̀ni, àlékún dárájà, àlékún mọ̀kọ́mọ̀, àlékún rìdọ́, kọ́lọ́n bá wa ṣe fún yín bàbá.
We welcome the lecturer of the day. Àmín.
Mashallah bikuduratila. Orúkọ yín yẹn wúwo lẹ́nu, àmọ́ torí tọ́lọ́wọ̀n àti tànábì Muhammad Rasulullah sallallahu alaihi wasallam fi pè é. Ọlọ́run á bá wa túbọ̀ dúró tì yín. On that note, I was recognizing and appreciating the coordinator one, those who happens to be the engine room for the success of this program. I have the honor and the privilege to recognize Alhaja Shakirat Olukemi Afolabi Balogun Tekbir. Ah, wọ́n ti bá kó lè dá lọ. Alhaja Shakiro, ẹ fara wọn lé mọ́ṣálà. Mọ́ṣálà. Shakiratu máa fòyà o, àti pàgbó yí ẹ̀ka o. Shakiratu máa fòyà àti pàgbó yí ẹ̀ka àlìkùnrin á ní bẹ̀lẹ̀yìn rẹ̀. Mashallah, because there is no time. Let us take it one after the other. I also have the honor and the privilege to recognize and appreciate the one who has been our greatest support to ensure the success of this program, and that is our own coordinator too, Alhaja Sanusi Omoniyepe Awa Tekbirullah. Alhaji Agili, Alhaja, always agile, ever strong, very humble, very brilliant.
The kitchen, they will go to the chairman's opening remarks.
Yes. We also appreciate the presence of lecturer two, Alhaja Kalejaye Zinat. May Almighty Allah continue to be with you. Right now, we want to take the chairman of the day's opening remark. We are moving on to the chairman's opening remark. And as he has rightly introduced, the great man from the great Ijebu land. Ijebu people ṣe wà ń bí. Ẹ̀wẹ̀ só o. Ẹ̀wẹ̀ só o.
Oh.
Ẹ̀wẹ̀ só o. Tó bá wù Jẹ̀bú àwù ní ẹ̀ ní wíníwíní.
Tẹ́ ẹ bá ti kí Jẹ̀bú, ẹ kí Fúlàní tó wà ń bí o.
Mọ́ṣálà tó bá wù Jẹ̀bú àwù tiẹ̀ ní wíníwíní.
Ẹ sì kí mutanenmu daga arewa, kuna lafiya? Ban ji muryan ku ka kuna lafiya? Aha, a sai kuna da yawa haka, barkanku da zuwa. Allah da ya kawo ku lafiya zai mayar da ku gida lafiya.
Mọ́ṣálà.
Ku ce amin.
Allahu Akbar, àmín.
Aha.
Tó bá wá wù Jẹ̀bú afẹ́ ní ẹ̀ tó kù sọdún alágẹmọ ilé Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ṣé kí n continue? I have the honor and the privilege to introduce and call on the chairman of today to give us the opening remark. And to do that for us is nobody but our own father, our mentor, very humble father, Alhaj Dawood Otumba Dawood Adegboyega Adesoye.
Adegboyega Adesoye.
Tekbir.
Let him use this.
Sallu ala Nabi Karim. Sallu ala Nabi Karim. Sallu ala Nabi Mustafa. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmani صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. In the name of Almighty Allah, the Magnificent and the Sufficient, I greet all of you in the name of Allah. Salamu alaikum. It is my pleasure to be here this morning as the chairman of this occasion. As a matter of fact, when Coordinator One, Mrs. Afolabi, gave me the letter to be the chairman of this occasion, I told her that I'm too small to be the chairman of this occasion. But she insisted that I'm the one she's going to choose. And I said, "Okay, Bismillah." I'm not new to NASFAT. As a matter of fact, I'm supposed to be a NASFAT member. But unfortunately, at that time, I was with another organization called IEF, Islamic Education Forum, at Magodo.
Allahu Akbar.
But at the same time, I have always been in and out of NASFAT. So it is my pleasure to be with you this morning. And I consider this gesture as a very magnificent one that all women of NASFAT all over Nigeria can come together in this place to glorify the name of Allah, to propagate the only religion that will be accepted at the end of the day by Subhanahu Ta'ala, Islam. I think all of you should say Alhamdulillah that you are part of the only religion that will be accepted by Subhanallah Ta'ala. But I would like you, my mothers, my sisters in Islam, to please forgive me if whatever I'm going to say yeah, like I was saying, I said my Muslim sisters, you're probably going to forgive me if whatever I'm going to say is going to hit you. And the reason why I'm saying this is that I'm very used to women. I have a mother. As a matter of fact, I have mothers. I have wife. I have wife. And I have sisters. So I'm mingling in the middle of women. And my sincere talk to you, although I'm in your front as the chairman of this occasion, I'm not the lecturer, but the little things that I notice, I always notice in women, is what I want to share with you this morning. Honestly, It was overnight that I just think about it that I should say few things. Asitulilai. Asitulilai. The few thing I want to say is that àwọn obìnrin máa ń ṣẹ̀sìn. There is no doubt about it. In every occasion that has to do with religion, it is women that you are going to see there. They will be as many as possible, which shows that they are practicing the deen. But do we practice it very well? That's my concern with you. When I feel that I'm coming to the front of my mothers and sisters in Islam, I feel that I should be able to say some few words to you. My main problem is that as much as you are into the deen, some of you practice a lot of shirk. I am here, I know, I am here honestly to tell you that the only thing Allah subhanahu wa ta'ala said he will not forgive anybody is shirk. Rububiyyah, association of another God with Allah.
Allahu Akbar.
And believe me honestly, majority of you that practice this shirk, sometimes it's not because of yourself, but because of your children. That's what I have noticed. You so much love us. You so much want us to be very successful in life. And in the process of this, you engage into shirk. You forget about yourself and start thinking about your children. And by the time you start thinking about your children, bọ́mọ mi ṣe máa ṣoríire, bọ́mọ mi ṣe máa là, how my child, my children, bó ṣe máa dá fún wọn, you eventually slip into shirk. You start first of all by even going to your imam, ẹ bá mi gbàdúrà, ẹ bá mi ṣàdúrà, ẹ fún mi ní díkìrì tí máa lò, ẹ fún mi ní hàntúrú, ẹ fún mi ní gbogbo all sorts of things. In the process of that, tí nǹkan tí whatever you went there to look for, if God says that is the time and the thing happens to be, you now give what the position that you are supposed to give to Allah subhanahu wa ta'ala, you give it to that your imam or afa.
Allahu Akbar.
In the process of that, you have started the shirk. And sometimes, if the time has not ripe, maybe at that time, whatever you're looking for, the time has not ripe for Allah to give it to you. You slide away from that your afar. The next thing is, àwọn tó ń tẹ yanrìn. Ẹ lọ bẹ̀. You start going to the soothsayers. Ẹ bá mi tẹ yanrìn. Ẹ bẹ̀rẹ̀ sí ni máa wá nǹkan tí ọ̀la máa sọ. And that is only with Allah. You now start going there. Asitu.
Asitu lillah.
Asitu lillah. Ẹ jọ̀ọ́, please listen very well. This thing I'm telling you is really boiling in me. And I am happy that I have an occasion like this to be able to tell you. And I have apologized to all of you that this thing might hit. You know, the next thing is pé ó dọ̀dọ̀ babaláwo.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ wà ń bìbà yẹn mọ̀. Ọlọ́run nìkan ti tó. Ọlọ́run sọ fún wa pé òun súnmọ́ wa ju gògóńgò ọrùn wa lọ tí a bá ti ṣe tòun.
Allahu Akbar.
Tí ẹ bá gbàdúrà tádúrà yẹn bá gbà, ẹ lọ wo ọwọ́ yín pé definitely you are doing one thing that you are not supposed to do. That is just the truth. All the time has not reached. But please, I'm not here as a lecturer. I just feel that I saw this occasion and I feel that I have to share this view with you. Please, for the sake of Almighty Allah, if you are part of the people that is doing it, go and share it and see how your life is going to turn around. Allah subhanahu wa ta'ala alone is enough for us. On many occasions in the Quran, He has told us that He is nearer to us than ourselves, if we can do the right thing. Ẹ má ṣẹbọ mọ́. Ẹ má lọ sílé adáhunṣe mọ́. Ẹ má lọ sílé àáfà tó ń tẹ yẹ̀pẹ̀. Tẹ bá ní ká àáfà fún yín ní àwọn nǹkan tẹ lè máa kà láti fi súnmọ́ Ọlọ́run, tó bá ti ń kọjá ìyẹn, ẹ yẹra fáàfà náà. Stay away from that afa completely. The only thing that Subhanahu Ta'ala said he will never forgive anybody is Rububiyyah. Kí ẹ mú Ọlọ́run míì mọ́ Ọlọ́run.
Allahu Akbar.
Gbogbo nǹkan tó kù lọ́lọ́run sọ pé tẹ́ bá ṣe, òun máa fún yín ní ládá báyìí, òun máa fún yín ládá báyìí, òun máa fún yín ládá báyìí. The only thing that he said he will never forgive ẹ̀dá Ọlọ́run kankan, òun ni ẹni tó bá ṣẹbọ mọ́ òun.
Allahu Akbar.
And ẹ̀yin ìyá wa, in the process yìí pé ọmọ mi kò níláárí, ọmọ mi kò ṣe báyìí, ọmọ mi kò ṣe tọ̀hún, ẹ máa gbàgbé, ẹ máa sleep lọ sínú shirk yẹn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má ṣe mọ́. Kò sí ìṣòro kíṣòro tí ẹ̀dá lè wà tí ò sí solution. Fàyínà máàlì usuri isra, iná máàlì usuri isra.
Allahu Akbar. Yusra.
Lẹ́yìn ìṣòro, ìrọ̀rùn ni. Kò sẹ́ni tọ́lọ́run ò ní dánwò nílé ayé yìí. Gbogbo ànábì pátápátá tọ́lọ́run dá, gbogbo wọn ló go through one problem or the other. And at the ending of the day, there are always solution. Solution máa dé ni. Even nínú Quran, Ọlọ́run sọ fún wa pé kò sẹ́ni tó máa lọ tóun ò ní test ẹ̀. Ọlọ́run sọ pé, do you think that you will always be saying pé ó gbàgbọ́, ó gbàgbọ́, ó gbàgbọ́, òun ò dẹ̀ ní dán ẹ wò, òun á dán ẹ wò? Bóun ṣe ti dán gbogbo àwọn tó wà níwájú yín wò, òun máa dán yín náà wò. Nítorí náà ńkọ́, tí àdánwò yẹn bá dé, ẹ jẹ́ ká ìwà steadfast. Let us still be very steadfast and increase our prayers and increase our deen, and by the grace of Almighty Allah, it shall be resolved.
Amen.
Assurance lọ́lọ́run fún wa ni. So mo ò ní sọ ju báyìí lọ.
Allahu Akbar.
Kí Ọlọ́run ọba Elédùmarè kó gbàdúrà gbogbo wa.
Amen.
Àwọn ẹgbẹ́ NASFAT obìnrin, wing obìnrin tí ẹ gbé program yìí lẹ̀, it shall be well with you.
Amen.
All your aspiration shall be manifested in the name of Almighty Allah.
Amen. Amen.
And by the time we get out of here, we shall all get back to our destination by the grace of God in safety. I think at this junction, I will end my thank you.
Kabirullah.
Allahu Akbar.
My chairman, you're most welcome, sir. Next time, sir.
Thank you very much, sir.
Next time, ma jana sí fún yín, sir.
Mashallah.
Because honestly, chairman has taken us to another level.
Honestly,
Gbogbo nǹkan tán sì wí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká note ẹ̀.
Mashallah. When we were talking about him, we were saying he is a great philanthropist.
In tó lè.
He's a man of immense benevolence and generosity. But they did not remember to add that he is an Afa.
Alhamdulillah.
Thank you very much, sir. May Almighty Allah continue to be with you.
Ìgbà tí wọ́n ti ń fara nu brọ́dà mi yẹn, Hájì Olúrótìmí Tìmẹ́yìn, mo ti mọ̀ pé wọ́n ti tap àwọn nǹkan kan lára wọn, wọ́n sì ti deliver message now and it's very successful.
Yes.
Ọlọ́run á wọlá very golden advice ẹ fún wa yìí, Ọlọ́run á jẹ́ kó wúlò fẹ́yìn náà tọmọtọmọ.
Àmín, àmín.
Gbogbo wa, Ọlọ́run ní ṣe wá lẹ́ni tó máa ṣe kèfèrí. We are going, before going to the speech of the president, we want to invite the former president of this society, Alhaji Abdulrahman Abdul Wahab, to please come and join his colleagues here, and now a member of the board of trustees. Also, Alhaji Musaddiq Kosemani, wọ́n ní kẹ́yìn náà kẹ́ máa bọ̀ wá ní orí àga ọlá ní ààyè yìí.
Mashallah.
Chairman.
Right now, we want to take the president, the address of the national president of Nasrullah Fatih Society.
To be delivered by
To be delivered by the secretary, Nasrullah Fatih Society Worldwide, Alhaj Abdul Kabir Alaraba.
Kabir.
Tekbir.
Allahu Akbar.
Alhaji Alaraba, President's address, please.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. In the name of Allah, the most beneficent, the merciful, we glorify Him, we thank Him. And we ask Allah for His constant protection, for His guidance in all our activities. On behalf of NASFAT President, Engineer Kamil Abayomi Bolarinwa, I'm here to represent him. Actually supposed to be here, but far away on national assignment in Europe. May Allah be pleased with him and guide him and return safely back to the soil. Bismillah ar-Rahman ar-Rahim. Our Excellency, Dr. Ibijoke Sanwo-Olu, Her Excellency, Engineer Nimat Salako Oyedele, the chairman of the occasion, Alhaji Daud Adegboyega, our guest lecturer for today, Dr. Saheed Olurotimi Timehin, Dr. Abdulateef Olasupo, Baba Olóríire òní, the chairman, Board of Trustee, Alhaji Olalekan Sọ́ọ̀lì, the chairman, National Council of Elders, our women leader, the chief hostess for this occasion. All Board of Trustees in attendance, all chairman, all members of Council of Elders in attendance, my colleagues in council, member of National Executive Council, the women of Alijana, I say salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Just briefly, I want us to recite Surah Ahad for late Professor Lateef Salako, whose daughter is here as Deputy Governor. Perhaps you may not know or you may not be aware that Professor Salako was our pioneer chairman board of trustee of Fountain University. Professor Salako and his team assembled best brain to make what we have at Fountain University today. Surah Ahad for the Prof, I ask Allah to grant him eternal rest. Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad. No. Just a short break.
Please permit us to do this. We want to recognize and appreciate the presence of the Deputy Governor, Lagos State, Her Excellency.
Sorry. The president's speech, having recited Surah Ahad for our late father, may Allah be pleased with him and grant him al-Jannah. Bismillahir Rahmanir Rahim. A Muslim man is a Muslim woman. A good Muslim woman is pious, loving, respectful, and modest, hardworking, and knowledgeable in Islamic matter, as well as a solid pillars of support for family and society. Remove the pillar and the whole structures and harmony of society come down crashing. This is the reality of your life. The Muslim is expected to dress decently, covering the whole of her body, not ostensibly to attract unnecessary attention, but fashionably yet modest with hijab and loose-fitting clothing, but fashionably and loose-fitting clothing in tradition of a true, beautiful Muslim woman. However, the essence of Muslim women go beyond her physical appearance and attributes. In the early days of Islam, and now a Muslim woman has always played a pivotal role in the development of a society. The true meaning of Islam is peace. The religion of that is a religion that promotes justice, peace, and harmony in society. Indeed, without justice, there can be no peace, far less harmony. In a society where there's no peace and harmony, then there cannot be justice. Where there's equality before the law, in as much as in the same way, same Allah subhanahu wa ta'ala, so much has been said about the role of Muslim women in promoting peace and harmony in society. Those of us here who are indeed in attendance at our last conference, the Women Conference in 2017, you recall that our President spoke extensively on the influence of women. He said the influence of women today as a working mother, as working wives, as a homemakers, as partners for men, and not, we repeat, and not as a slave, is far tremendous. The innate attribute of women, tenderness, inner strength, compassion, etc., are God-given attributes which we need to apply to the growth and development of our society. I remember also talking about global prayer that was being mounted on Islam by blaming the religions for every negative Occurrence in the world of Muslim. If a crime is perpetrated by a group of non-Muslim, they are either referred to as militant or non-compliant, but change the same. What's that?
Àwọn ìyá wa, the wife of the governor and the deputy governor of Lagos State.
We like to pause a while.
Gbogbo wa ká dìde ká fi welcome àwọn ìyá wa. Wọ́n kí yín o. You are most welcome, mass. We have our mother, Dr.
You are very welcome.
Ibijoke Sanwo-Olu here. We have Mrs. Oluremi Hamzat here.
You are all welcome.
This marks the arrival of the First Lady, the Center of Excellence, Lagos State. That is Dr. Mrs. Ibijoke Sanwo-Olu. Thank you very much for coming.
Subhanallah.
May Almighty Allah continue to be your guide.
What?
And we also recognize and appreciate the wife of the Deputy Governor, Lagos State, Mrs. Oluremi Hamzat. Thank you very much for coming. May Almighty Allah continue to be with you. That is Mrs. Oluremi Hamzat, the wife of the Deputy Governor of Lagos State. Both of them have been good ambassadors. They are good ambassadors to women folk.
Subhanallah.
They are good ambassadors. Alhaja Mrs. Oluremi Hamzat is an ambassador of Al-Islam. May Almighty Allah continue to be with you. May Allah accept this as an act of ibadah. Thank you very much for coming.
Subhanallah walhamdulillah astaghfirullah ilaha illallah subhanallah
Wale Amdulillah La ilaha illallah Alhamdulillah.
Walhamdulillah, astaghfirullah, la ilaha illallah.
La. Yes, that is the face of the ever beautiful, very hardworking, very agile First Lady, Lagos State, Dr.
They are greeting you all. Subhanallah alhamdulillah astaghfirullah
Astaghfirullah, la ilaha
Mrs. Ibijoke Sanwo-Olu.
Aba marahaba bikum marahaba.
illallah.
The members of
Mariyaba bikum
Salam.
press, please move a little bit backward.
Mariyaba.
Members of press, please move a little bit backward.
Mọ̀ríyábá bíkún Mọ̀ríyábá.
Mariaba, Bíkun Maria, Akínwá o, Masala Mariaba, Bíkun Maria, Akínwá Mariaba, Bíkun Mariaba, Mariaba, Bíkun Mariaba, Mariaba, Bíkun Mariaba, Mariaba, Bíkun Mari, Akínwá mọ́ Alihaja Mariaba Bíkun Mari, Akínwá Mariaba Bíkun Mariaba.
Mọ̀ríyábá bíkún Mọ̀ríyábá. Ahlan wa sahlan Mọ̀ríyábá bíkún Mọ̀ríyá. Ẹ kí wọ́n Mọ̀ríyábá bíkún mọ́. Ẹ máa wọlé o Mọ̀ríyábá bíkún Mọ̀ríyábá. Mọ̀ríyábá bíkún Mọ̀ríyábá. Mọ̀ríyábá bíkún Mọ̀ríyábá. Yá mọ́dà Mọ̀ríyábá bíkún Mọ̀ríyá. Ẹ kí wọ́n Mọ̀ríyábá bíkún Mọ̀ríyábá. Salamu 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 salamu.
Salamun salam, salamun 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 salam.
Salamu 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 salam. Salamu alaikum wa rahmatullahi. Salamu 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 salam. Salamu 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 salam. Salamu alaikum wa rahmatullahi.
Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́gàdé.
Tẹ́gàdé Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ ti ga.
Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ ti ga.
Iwájú lọ́la ó máa lọ ẹ ò ní rẹ̀yìn o.
Iwájú lọ́la ò máa lọ, kò máa ní rẹ̀yìn o. Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ gàdé.
Níbi tẹ́ ga dé Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ ti ga.
Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ ti ga.
Iwájú lọ́la ó máa lọ.
Iwájú lọ́la ò máa lọ, kò máa ní rẹ̀yìn o. Mashallah, members of press, please, we need you to move a little bit backward.
Please, can we go back to our seats, please?
Please move back a little bit.
The cameraman, can we move back, please?
Thank you very much. Thank you.
Please, can we move back all?
Thank you very much, sir. May Almighty Allah honor you as well. May Almighty Allah be with you. Right now, we are taking On this note, we want to apologize to National Alifati Society Worldwide, the president, because while he was taking his speech, that was when the deputy governor came in. The wives of the governor and the wife of the deputy governor came in. We are very sorry, because Islam is a religion that honors, and that is why we took our time to honor them. May Almighty Allah honor you as well. Mashallah, bikudratillah, we want to continue. So, mashallah, we are taking the speech.
Once again, we welcome Alhaja Sanwo-Olu and Alhaja Hamza to our midst. May Allah be pleased with you and pleased with our government. Before Allah, man is not superior to woman. They are both on the same pedestal and they are treated equally. Nowhere is this better expressed and illustrated than Surah Ab, Quran chapter 33, verse 37. And I read, "Surely men who submit themselves to God and women who submit themselves to Allah, and believing men and believing women, and obedient men and obedient women, and truthful men and truthful women, and men that are steadfast in their faith, and women that are steadfast in Islam, and men who are humble, and women who are humble, and men who give alms, and women who give alms, and men who fast, and women who fast, and men who guard their chastity, and women who guard their chastity, and men who remember Allah, and women who remember Him. Allah has prepared for all of them forgiveness and a great reward."
Àwa ìyá àlìjánná, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́ ẹ́.
Nowhere is my gender singled out here. What is expected to mean of a man is always to you as a woman, if both of us want to allow what earn Allah's favor. For me, the fact represents the modest comprehensive repudiation of the claim by machine makers, both within and outside Islam, that classify religious as inferior, that classify women as inferior to women. I made these references to my papers in Porto Novo, Benin Republic, because of tardiness to hide behind the gender to avoid taking responsibilities when a man or woman is having the in society. Taking a multiple wives was a common practice, yet Khadijat and Muhammad our Prophet Muhammad Sallallahu marriage was monogamous until his death 25 years later. Muhammad Prophet began during the marriage to Khadijat when he received the first of God's revelations through Angel Gabriel, and that left him frightened, strained, and feeling alone when no one was ready to believe him. Khadijat comforted her husband and encouraged him during the most difficult days in his life. She bore Prophet Muhammad six children. He loved no one more than Khadijat during his lifetime. Khadijat continued to inspire people to these days who refer her for taking great care of Prophet Muhammad and showing in the world throughout her behavior. Khadijat remained a pious, modest, and courageous woman, an accomplished woman indeed. The examples she left behind for mankind remain seminal, inspiring, and timeless. It is when you have this attribute and more that you qualify to be a Muslim who, inshallah, will not only bring peace and harmony to society, but will make such a society a happy and progressive place to live in. May Allah Make it easy for all of you to serve Him in the way that will guarantee you Al-Jannah Firdaus. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum assalam wa rahmatullah wa barakatuh. We thank the president of NASFAT, Alhaj Alhamdulillah, Alhaji Kabir Alaraba, representing the president of NASFAT. After the program, we want to go straight to the lecture that we have all been waiting for. When we look at the program of event, we look at the program, because of time we are skipping the dhikr there. Because at the beginning we have listened to abridged asalatu, we have listened to recitation of Quran, and we want to go straight to the lecture of today. Before going to the lecture, we want to welcome one of the chief hosts of this program, our chief missioner, the national missioner worldwide, Engineer Abdulaziz Maruf Onike. You are most welcome, sir. Wọ́n ní salamu alaikum wa rahmatullah.
Salam wa rahmatullahi wa barakatuh. Imamul Muslimina Imamu Azizin. Imamul Muslimina Imamu Onike. Mashallah. Right now, we want to move on to the major program of today. That is the lecture. Mothers of Al-Jannah, mothers of NASFAT, let us say Alhamdulillah. Let us say Alhamdulillah. The greatest respect we can give to Allah is to keep quiet while the lecture is going on. So I want to enjoin us to please keep quiet. If you are ready to keep quiet, shout Allahu Akbar. Mashallah bikudratillah. On this note, I have the honor and the privilege to invite to the side of the podium today's lecturer, our father, our spiritual father, very humble, very brilliant, very agile, very hardworking, our own Imam, Dr. Muhammad Saheed Olurotimi Timeyin. Tekbir. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dárúkọ yín, orúkọ Ọlọ́run ni mo fi dárúkọ yín, mi ò tó bẹ́ẹ̀ o, àwọn màmá NASFAT ló rán mi. Mashallah, sábà ikú rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا والصلح خير وأحضرت الأنفس الشح وإن تحسنوا وتتقوا فإن الله كان بما تعملون خبيرا. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه ومن نهج منهجهم إلى يوم الدين.
صلى الله عليه وسلم آمين.
الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر.
بسم الله على أنفسنا وديننا، بسم الله على أهلنا وأموالنا، بسم الله على كل شيء أعطانا ربنا. بسم الله خير الأسماء. بسم الله رب الأرض والسماء. بسم الله الذي لا يضر مع اسمه داء. بسم الله افتتحنا وعلى الله توكلنا. الله ربنا لا نشرك به أحدا.
الله.
نسألك اللهم خيرك من خيرك الذي لا يطيع غيرك.
آمين.
عز جارك وجل ثناؤك ولا إله إلا أنت. اجعلنا في عياذك وجوارك من كل سوء ومن الشيطان الرجيم.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
We give thanks to Allah the Almighty, who has given us this opportunity of coming together. We glorify His names, we exalt His attributes, and we most humbly beseech Him to bestow His blessings upon the Holy Prophet Muhammad sallallahu alayhi wasallam.
صلى الله عليه وسلم.
Beloved brothers and sisters in Islam, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Your Excellency, the Deputy Governor of Ogun State, Your Excellency, the wife of the Governor of Lagos State, Your Excellency, the wife of the Deputy Governor of Lagos State, please kindly permit me to stand up the already established protocols. I've been asked to speak for only 30 minutes. I came into this forum and I found myself in a dilemma. As I was walking through the audience, people started appealing to me that Yoruba ni ẹ sọ o. But the program is conducted in English, and this in realization of the fact that there are people from other regions in the country. So I guess I will have to oscillate within this 30 minutes between English and Yoruba. The topic of today's discourse is a very broad one, and I've been wondering in the last few minutes on how I will be able to capture all those things that are important about this topic within the time allotted. The Muslimah, that is the Muslim woman or the female Muslim, as a catalyst for maintaining peace and harmony. The topic is open-ended, not peace and harmony in the society, in the home, in the country, or in the world. We have not been given. So I am at liberty to decide which of all these social space I want to address. I may at the same time decide to give a kind of overview of the whole thing. We may need to understand who is a Muslim, who is a female Muslim. Well, you know who is a Muslim, or I want to assume you know. But a Muslim is not it's not determined by the size of your hijab or by the size of your turban or by the size of your beard that determines who a Muslim is. Muslim is that woman or lady who carries in her personality the true message of Islam. And what is Islam? We call it the religion of peace. But primarily, it is the religion of total submission to Allah in such a manner that man establishes peace with himself, peace with If your understanding of Islam or your practice of Islam does not lead you to the threshold of establishing peace with fellow human beings, then you are yet to become a true Muslim. The Prophet ﷺ is reported to have told us that a Muslim is such a one from whose hand and tongue, from the evil of whose hands and tongues other people are free. In other words, you are supposed to do good to everybody. You should not cause harm to them, either with your tongue or with your hands. Physically and verbally, you shouldn't hurt anybody. That is simply the message of Islam. Your encounter with fellow human being Should be one of peace and accord, one of peace and harmony. Ta ni ẹni tí ń jẹ́ Mùsùlùmí? Ẹ̀yin ìyá wa, ariwo yín pọ̀ o. Àdìrò ọ̀rọ̀ wa ní Mùsùlùmí òdodo àbí obìnrin Mùsùlùmí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa ṣe ètò àlàáfíà àti ìrẹ́pọ̀ láàrin àwùjọ. Àwa béèrè pé ta lẹni náà tí ń jẹ́ Mùsùlùmí àbí obìnrin wo lóbìnrin Mùsùlùmí? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé ẹni tí ń jẹ́ Mùsùlùmí òdodo lẹni náà tó jẹ́ wípé gbogbo ọmọlàkejì rẹ̀, gbogbo ẹ̀dẹ́ èèyàn, wọ́n á bọ́ kúrò níbi aburú ahọ́n ẹ̀ àti aburú ọwọ́ ẹ̀. Kò ní fi ahọ́n kó ìpalára bá wọn, kò sì ní fi ọwọ́ rẹ̀ kó ìpalára bá wọn. Tó ń tọ́ka sí wípé o kì í ṣe Mùsùlùmí, you are not a complete Muslim until people encounter or experience peace in their relationship with you. Nígbàkigbà tá a bá rí i wípé ẹnìkan ń pera rẹ̀ ní Mùsùlùmí, tó wá di pé àwọn èèyàn ní ẹ ṣọ́ra fún o, ó burú gan o, Fádèyí olóró ni o, kó yẹra rẹ̀ wò dáadáa, kó ké gbogbo kéwú ilé ayé yìí, kì í ṣe Mùsùlùmí òdodo. Bí láwàní mi ṣe tó, bí irùngbọ̀n mi ṣe pọ̀ tó, bí jáàbù mi ṣe tó kọ́ lójúwe mi gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo. Àfi tí ẹwà Islam bá ń bẹ lára wa. Ní ọdún 1994, in 1994, I was a reporter with the Daily Sketch in Ibadan. It was that year that the supreme head of the Hare Krishna movement worldwide at that time, Bhaktivedanta Swami Prabhupada, came to Nigeria. And I was one of the reporters that interviewed him at Lagos Sheraton here. The man gave a very beautiful exposition of the Hare Krishna creed. And if you understand the primary teachings or the basic teachings of Hare Krishna movement, it is self-mortification. It's a teachings of abstinence, monasticism, and what have you, that you should divorce the world, abstain from everything that is low and mean. So he said so many beautiful things about the religion. I had forgotten that I was on a reportorial assignment. I just raised my hand. And the man said, "Yes, can I help you?" I said, "I have a question." I said, "Excuse me, sir. Why don't you just take a bold step, embrace Islam?" The man looked at me. Or the other reporter said, "Timehin, what's wrong with you?" But he did not flare up. He just said, My son, it is difficult to be a Muslim." I said, "How do you mean?" He said, "I have a lot of Muslim friends all over the world. I only see Islam in their names, not in their lives." Bàbá yìí ní ọdún 1994, olórí àwọn Hare Krishna nígbà yẹn, Bhaktivedanta Swami Prabhupada ni wọ́n ń pè é. Mo sì jẹ́ kan nínú àwọn oníròyìn tó lọ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò ní Lagos Sheraton bí. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ tó rẹwà nípa ẹ̀sìn wọn, torí ẹ̀sìn yẹn bíi kéèyàn sá fún dọ̀tí, káráyé sá, ká jìnnà sí gbogbo ìfẹ́kùfẹ́ tara. Bàbá yìí wá ní níbi tó ti ń ṣàlàyé lọ, mo bá nawọ́ pé, "Bàbá, ẹ gbégbèsè akíkanjú kan, ẹ di Mùsùlùmí." Ọ̀rọ̀ yẹn ṣe é léèmọ̀, ó kàn rẹ́rìn-ín músẹ́. Gbogbo àwọn oníròyìn yòókù wò pé, "Ọ̀gbẹ́ni, ṣé nǹkan tó wá ṣe ń bí nìyẹn?" Bàbá yìí ò bínú, ó ní, "Ìwọ ọmọ mi, mo lọ́pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tí ń jẹ́ Mùsùlùmí káàkiri àgbáyé. Mo wulẹ̀ ń rí Islam nínú orúkọ wọn ni, mi rí nínú ìgbésí ayé wọn. Ẹni tí kì í ṣe Mùsùlùmí ló gbọ́ Islam yé dé báyìí, tó ń tọ́ka sí pé àwa rèé, Islam nìyẹn. Ọ̀tọ̀ ni tá à ń ṣe. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó kórìíra Mùsùlùmí àti Islam lónìí, kì í ṣe torí pé Islam ní problem pẹ̀lú ẹ̀, torí pé àwa tá à ń jẹ́ Mùsùlùmí, a gbé ẹwà Islam hàn. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Australia, Professor Leopold West, professor of Arabic studies ni, when he became a Muslim, he changed his name to Muhammad Asad. He wrote a book in Arabic, Al-Islam ala Muftaraki Turuk, Islam at the Crossroads. Ó kọ ìwé kan lédè Lárúbáwá, ó pe ìwé yẹn ní Islam ní oríta mẹ́ta. Ó wá fún wa ní àkàwé kan. He said Islam and Muslims embarked upon a journey. As they were going, Islam maintained its normal pace, but the Muslims got distracted. Anytime there was an opportunity to stop and play, they stopped to play. Anytime there was an opportunity to stop to watch anything, they stopped to watch. Until Islam left them behind and got to a T junction and it turned to the right.
When the Muslims got there, they didn't know where it turned. They turned to the left. As a result, they continued to move farther and farther away from Islam. Bàbá yìí fún wa ní àkàwé kan tó júwe ìhà tá a kọ sí Islam lónìí. Ó ní Islam àti Mùsùlùmí jọ rin ìrìn àjò kan. Islam ò sáré jù, ó rọra ń gbẹ́sẹ̀ rẹ̀ níkànkan. Ṣùgbọ́n àwọn Mùsùlùmí tán bá débi eré wọn á dúró ṣeré, tán bá débi ìran wọn á dúró wòran. Islam ò dúró. Nígbà tó yá, ó dóríta mẹ́ta, ó bá yà sọ́tún. Nígbà táwọn Mùsùlùmí wò pé ẹ jẹ́ ká lé e bá ibo ló wà, nígbà tí wọ́n débẹ̀ wọn ò mọ ibi tó yà sí, wọ́n bá yà sósì. Ó bá ń já sí pé ojoojúmọ́ ojoojúmọ́ ni wọ́n ń jìnnà sí Islam. Islam is a religion of peace. It's a religion of tolerance. It's a religion of accommodation. But the world in which we live has a very negative image of Islam. And that is courtesy of what you and I have portrayed to the world. We have given the world a picture different from what Islam truly is. Àtẹ̀mí àtẹ̀yìn là ń sọ Islam lẹ́nu. Ọ̀kan náà àwọn olórin ilẹ̀ Britain, Cat Stevens, nígbà tó di Mùsùlùmí, òun ló ń jẹ́ Yusuf Islam. Ó ní Islam is pure truth, from spot and blemish free. Are Muslims blame for all the faults you see? Ó ní Islam òdodo ni, kò lábàwọ́n. Àwọn Mùsùlùmí ni ẹ bá wí fún gbogbo àlébù tẹ ẹ bá rí. Islam kì í dọ̀tí, Mùsùlùmí ni máa dọ̀tí. So if you accept the fact that you are a Muslim, you are a Muslim woman, you want to exemplify the true teachings of Islam, that you are a Muslimah. And that Muslimah should naturally be a harbinger of peace. She should naturally be a promoter of peace and harmony wherever she is, in her speech and in her actions, in the way she relates with the people. So as a Muslim woman, this is what is expected of you, to preach peace, to promote peace. We live in a man's world, and that's why you see crisis in every part of the world. There is no hemisphere to which you will turn today which is not filled with crisis. Even in the Muslim world, just 3 or 4 days ago, Saudi Arabian government still bombed Yemen. And you know the reason? These are Muslims killing fellow Muslims in the name of politics. When in a man-dominated world, you see the raw manifestations of ego. All these conflicts are brewed as a result of ego, as a result of ideological totalitarianism, as a result of injustice perpetrated by man upon fellow human beings. Go to the root of any crisis. It is connected to these three. It is either because someone or a group of people feel they are more important, they are stronger, they are more powerful than others, or because of collective injustice against a set of people, or because I believe I have a set of ideas, religious beliefs, social beliefs, or cultural beliefs, and I believe these are better, and they have to be superimposed upon the entire human race. Bẹ́ẹ̀ bá wo gbogbo ilé ayé lónìí, rògbòdìyàn, hílàhílo, wàhálà lọ́tún, wàhálà lósì, kódà nílẹ̀ Lárúbáwá, kódà láwọn orílẹ̀-èdè tó jẹ́ pé Mùsùlùmí ló pọ̀ jù. Ohun tó sì fà á náà ni wípé ní gbogbo àwọn àwùjọ, ọkùnrin ní máa sábà borí, àwọn ni wọ́n máa ń sábà wà nípò agbára. Ọkùnrin kì í sì ṣe nǹkan láti inú ọkàn, inú ọpọlọ ni wọ́n ti ń ṣe. A woman operates from her heart, but the man operates from her brain, from his brain. As a result, he thinks he has to be logical at all times. But a woman acknowledges the necessity of logicality, but believes that it is better and more wholesome to approach from the subjective nature of human beings, because woman is the true symbol of humanity. It was the woman that gave birth to everybody. It was William Wallace Ross that said, "The hand that rocked the cradle rules the world." Every man bears the emblem of a woman. As a mother, as a wife, and as a sister. You always have them around you. When you see a group of men living together and there is no woman among them, you will see a lot of impunity. You see a lot of shamelessness. You will see a lot of immodesty. Why?
Because they will not care. There is not that raw animalistic drive. There is nothing to temper it, to reduce it, to give it a human face. But it is unfortunate that these days women want to turn into men. They want to do the same thing. When men become crazy, women want to do the same thing. So when, in those days, nobody expected a woman to be corrupt, for instance. But today, you compete with one another in corruption. And you know what I'm talking about. So it is the introduction of womanhood into any social concept or to any social setting that brings the human face, because it is an introduction of tenderness, love, and care into it. Obìnrin làwòrán ìjọmọnìyàn. Obìnrin gangan làwòrán pé èèyàn lélẹ́yìí. Torí wípé kò sẹ́dá tọ́lọ́run dá sáyé tí ò gbára obìnrin jáde. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Wàá gbára obìnrin jáde. Obìnrin lọ́lọ́run fi ṣe àwòrán pé gbogbo ohun tí ń bẹ láyé báwo ló ṣe máa rí. Ẹ mọ̀ pé obìnrin ẹyọ kan ó lè bímọ mẹ́fà, ó lè bí mẹ́wàá. Nínú kan yẹn lẹ́ẹ̀ ti rẹ́ni tó níwà pẹ̀lẹ́. Nínú kan yẹn lẹni tí rí jàǹdùkú. Nínú kan yẹn lẹ́ẹ̀ ti rí èyí tó gbọ́n. Nínú kan yẹn náà lẹ́ẹ̀ ti rí èyí tó gbọ́, tó gọ̀. A woman is a symbol of profound diversity. And with utmost care and love and tenderness, ẹ dẹ̀ rí i pé ares gbogbo wọn bí wọ́n bá ń ṣe wèrè níta wọ́n á yìí bára wọn ṣọ̀rẹ́. Nítorí wípé obìnrin Ọlọ́run equip ẹ̀. Allah has equipped woman for this supreme art. Ọkùnrin lè lágbára àti gbé ẹrù, ṣùgbọ́n ọkùnrin ò lágbára àti fi ara da nǹkan bí obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń rò pé ok, a lè ṣe kí lóbìnrin ṣe, ṣùgbọ́n nígbà tí èèyàn bá wo, tẹ́ bá rántí ìnira tóbìnrin máa ń ní nígbà tí ó bá fẹ́ bímọ, ọkùnrin kan kì í experience irú ẹ̀, ọkùnrin kan ò sì lè experience irú ẹ̀. Obìnrin á faradà nítorí pọ́lọ́n ti prepare for that task. So ara àwọn ìpèníjà tó ń kojú wa nílé ayé lónìí ni wípé gbogbo ìgbà tó máa ń ṣètò in all of the international interventions in conflict ridden areas, women are often exempted. Wọn kì í sábà pe obìnrin sí i, wọn sì wo ìtàn ọmọnìyàn ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè India, á ti tó bí 100 ọdún 6 sẹ́yìn, about 600 years ago, nígbà Sultan Muhammad Jalaluddin Al-Akbar, nígbà tí òun àti ìyàwó àti òun àti ọ̀kan nínú àwọn sójà ẹ̀ tí wọ́n fẹ́ jagun, ìyẹn ti yapa, ó ti lọ kó àwọn ọmọ ogun míì jọ tó wá fẹ́ jagun. Wọ́n gbogbo èèyàn ti bá wọn sọ, wọ́n ti kó, wọ́n ti ní rárá dandan lógún, wọ́n sì ti lọ sójú ogun. Ìyàwó ẹ̀ ló lọ rí ìyàwó tí ẹnì kejì yẹn kẹ́lẹ́kẹ́lẹ́. Wọ́n sì jọ àwọn méjì, àwọn obìnrin méjèèjì yìí sì lọ sójú ogun. Àwọn ni wọ́n stop ogun yẹn. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá ọkọ wọn sọ̀rọ̀, àwọn ọkọ ò gbọ́. Ìyàwó Jalaluddin wá sọ fún un pé ìtẹ́ máa fi pa gbogbo èèyàn yìí, ìwọ àti Sharifudin tẹjọ́ ń ẹ̀ ṣe kúkú jọba ara yín jà. Tí Sharifudin bá pa ẹ́, kò ní sógun mọ́, gbogbo wa à á tẹ̀lé Sharifudin. Tí wọ́n bá sì pa á, gbogbo wọn wọ́n á tẹ̀lé àwa náà. Wọ́n bá announce, àwọn ìyẹn náà sọ pé àwọn gbà, wọ́n sì jagun. Jalaluddin ò pa Sharifudin, ó kàn ṣe é léṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀sílẹ̀ nínú ìtàn, wọ́n ní àwọn ọmọ ogun Jalaluddin wọ́n jẹ́ 250,000 soldiers, 250,000. Àwọn ọmọ ogun Sharifudin wọ́n jẹ́ 300,000, 300,000. Ẹ mọ iye ẹ̀mí tí ìbá bọ́ káláwọn obìnrin méjèèjì yìí ò dìde. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé nígbà tá a bá ń sọ̀rọ̀ àlàáfíà, a kì í sábà pe obìnrin sí i, torí pa ní nínú ìròrí wa wípé àwọn gangan ló máa dàrú. Obìnrin lè da nǹkan rú tó bá fẹ́ dàrú, ṣùgbọ́n obìnrin á máa bẹ̀rù ikú púpọ̀. Torí pé wọ́n máa bẹ̀rù ikú yẹn, wọn kì í fẹ́ kógun ṣẹlẹ̀, torí pé wọ́n ní ìtara púpọ̀.
Obìnrin tí ń ṣagídí kò tí ì rẹ́jẹ̀ ni. Tó bá rẹ́jẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa máa sunkún. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ṣe U-turn pé no, àjàmọ́. Nítorí wípé bọ́lá ń ṣe dá wọn ni. But Aki, the whole world is getting mad. We are becoming crazier and crazier every day because we have exempted men, women in peace building and peacemaking initiatives. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àti ẹ̀ ń pè wọ́n sí. Lẹ́nu ọjọ́ mẹ́ta tí United Nations tí wọ́n involve wọn, wọ́n involve wọn at a very low scale. Wọ́n pè wọ́n síbi àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ gangan nítorí wípé àwọn obìnrin àwọn ń feel ọkùnrin lè máa ronú èrè tóun máa jẹ, oye ìkógun tóun máa kó. Bẹ́ẹ̀ obìnrin á máa ronú oye ọmọ tóun fẹ́ sọnù. Obìnrin á máa wo oye ọ̀rẹ́, oye mọ̀lẹ́bí tó fẹ́ kú. So as a result, àwọn obìnrin ni Ọlọ́run fún níṣẹ́ yẹn, ṣùgbọ́n a fún wọn nígbà láàyè àti ṣe. Obìnrin Mùsùlùmí, a Muslim woman has a dual role. One, she has to assert her identity as a Muslim woman, someone who has submitted wholeheartedly to the will of Allah, someone who is duty bound to establish peace between ourselves and people in our community, in our immediate community and in the extended community. Obìnrin Mùsùlùmí níyẹn láti ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé ààrẹ, kó mọ ààrẹ, kó sì mọ àwùjọ. She needs two major competencies: self-awareness and social awareness. She's got to understand the fact that as a human being, she has her limitations, she has her weaknesses, and so has every other person. She also needs to understand the fact that she has her values, she has those things she cherishes, and at the same time, other people have such things. Obìnrin ní láti gbọ́ àgbọ́yé ibi tóun mọ, àwọn ibi báyìí ni mo lágbára mọ, ibi báyìí ni mo lẹ sí. Ó sì gbọ́dọ̀ mọ̀ pé bóun ṣe ní àwọn àléébù tòun lẹ́lòmíì náà lálébù tiẹ̀. Bóun ṣe ní àwọn àṣà àtàwọn ohun tóun gbọ́lá fún lẹ́lòmíì náà ní tó gbọ́lá fún. Ó sì mọ̀ pé á sì gbọ́ yé wípé ohun tóun gbọ́lá fún ó lè jẹ́ ìdàkejì tí wọ́n gbọ́lá fún. Torí ipòbìnrin ni, ó sì ti rírú ẹ̀ lára àwọn ọmọ tó ń bí. Kódà ìbejì méjì tó jáde láti inú ìyá kan náà, wọ́n lè má ronú bákan náà, wọ́n lè má hùwà kan náà. Obìnrin ti ní experience bó ṣe ń manage irú àwọn èèyàn bẹ́ẹ̀. So á easy fún un láti communicate. She connects easily with the other, the ethnic other, the religious other, and the social other. She can communicate with people. She connects easily with them because she has an experience of diversity. Ẹ̀yin lẹ kọjú sí mi. Mo máa ń sábà béèrè nígbà tí n bá ń discuss ọ̀rọ̀ nípa àlàáfíà àti ìrẹ́pọ̀. Ẹ̀yin lẹ kọjú sí mi. Bá béèrè lọ́wọ́ yín pé apá ọ̀tún yín dà, ibi tẹ́ máa nawọ́ sí nìyẹn, torí pápá ọ̀tún yín nìyẹn. Tọ́ bá béèrè lọ́wọ́ èmi pápá ọ̀tún mi dà, ibi báyìí ni màá nawọ́ sí. Yet your right side is valid for you and mine is also valid for me. Apá ọ̀tún mi ò ní di tiyín àfi tí n bá jókòó bẹ́ẹ̀. Tèmi tiyín náà sì ní di tèmi àfi tẹ́ ẹ bá wá síbí. Tí n bá ti understand pé kì í ṣe dandan ká rí nǹkan bákan náà. If I understand the fact that it's not compulsory that you see things the way I see it, it will become easier for me to accommodate that difference. I should at least understand the reason why you're doing what you're doing, and you should understand the reason why I'm doing what I'm doing. A ní láti kọ́ ẹ̀kọ́ nípa ara wa. Nínú interfaith conflict resolution, wọ́n máa ń pè kíní kan ní risking of hospitality. Wọ́n máa ń pè kíní kan ní risking hospitality. Ẹnìkan ló gbọ́dọ̀ kọ́kọ́ farada ìnira. Obìnrin Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé tán bá níyàn ní sùúrù, ó ní faradà, kì í ṣàgọ̀, kì í sì ṣe ebú. Ẹlòmíà dà òun ò ń ṣe lórí ibú, òun ṣe máa gọ̀ bẹ́ẹ̀ yẹn, àgọ̀ kọ́. Tán bá ní onísùúrù kò ní àgbàmọ́ra torí pé wọ́n yàtọ̀ sẹ́ni yẹn. Ẹnìkan ń polówó ogun, ẹni méjì ní ń jà. Tẹ́nìkan bá gbọ́wọ́ ọjà, tẹ́nìkan bá dúró pé àlàáfíà ni màá ṣe, á paná ọjà yẹn. As somebody who has been commissioned by Allah to establish peace, you have to You must be ready to be patient and to persevere. You should be ready to bear with fortitude the weaknesses of others. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìgbà tá a farabalẹ̀ gbọ́ wọn, tẹ́nìkan bá ń pariwo, jẹ́ kó yé e pé ìtorí àgbọ́yé ò kọjá bẹ́ẹ̀. Béèyàn bá ṣe ń tó kù díẹ̀ káàtó, tèmi náà ní màá ṣe bẹ́ẹ̀. Kò sí yàtọ̀ nínú wa. Ẹ mọ̀ pé téèyàn bá ń wẹ̀ nínú balùwẹ̀, tí wèrè bá ká tó wẹ̀lì ẹ̀, tó bá sáré jáde tó lé ní o, wèrè á di méjì. Wọ́n á tẹ̀ sọ pé senior wèrè lòun torí o ló wà. Ṣùgbọ́n tó bá onílàákàyè á ní ẹjọ́ ẹ̀yin ará ilé ẹ bá mú tówẹ́ẹ̀lì míì wá, wèrè ti káyè tó wà ń bí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń rò ọkùnrin máa ń ní vengeful nature, obìnrin náà máa ń ní, ṣùgbọ́n obìnrin mùsùlùmí ò gbọ́dọ̀ ní. Islam has placed a very heavy responsibility on your shoulders. Táwọn èèyàn bá ń ṣe ń tó kù díẹ̀ káàtó, agọ̀ kì í paná agọ̀, ìwà agídí kì í paná agídí, wèrè kì í sì wo wèrè.